Kábíyèsí aláṣẹ kejì òrìṣà, èmi Fámúyọ̀ náà ni. Ẹ fọkàn yín balẹ̀ kábíyèsí. Ṣe ti gbọ́.
Bí n bá nígbàgbọ́ nù rẹ̀, wọn ò ní pè ọ́ pé kó wá sí ohun tó wá sí yìí. Àmọ́ mo kàn fẹ́ ní ìdánilójú. Wọ́n ní ìdánilójú òun ló ń fọkàn èèyàn balẹ̀ fún tá à ń retí. Dákun, ṣó dá ọ lójú wípé wọn bá rẹ mọ́?
Kábíyèsí.
Atẹ́rùtọ́mọ gbogbo àwa tí ń bẹ nínú ààfin pátápátá bó o ti ń wò wá, kò sóhun méjì tá à ń retí ju àrẹ̀mọ lọ. Ṣó dá ọ lójú bẹ́ẹ̀?
Kábíyèsí aláṣẹ kejì òrìṣà, ẹ kúkú gbó, ẹ tọ̀, bẹ́ẹ̀ lẹ́ fọwọ́ pawó, ẹ fèrèkì jòbì, àbúrò ò ní ṣe yín kábíyèsí.
Àṣẹ wà.
Bàbá, ifá lọ́rùn mi àjàntì èlé, ifá kì í parọ́ o, Ọ̀rúnmìlà kì í ṣèké. Bàbá, kí ni mo fẹ́ parọ́ fún? Irọ́ máa tanná lásán ni, kò ní gbòǹgbò, bẹ́ẹ̀ ni ò lè sùn. Kábíyèsí, ẹ fọkànbalẹ̀, lakọ báyìí lógìtàn bí akọlẹ́bí olúwa mi.
Ọtí dá, bó bá jẹ́ pákọ́ ni wọ́n ò bí, mo ti rí ìdánilójú tó lè fọkàn mi balẹ̀ nù.
Àdúpẹ́, àdúpẹ́ kábíyèsí.
Kò sóhun tó balẹ̀ tí ò lẹ́bọ̀, kò sífà tó kanlẹ̀ tí ò lè tutù. Dákun, kí lè tutù, kí ló mú ẹbọ?
Kábíyèsí, kò ní yẹ̀ láké, kò ní yẹ̀ lóko, títí tí ó fi délé wọ́rọ̀gùn àga, kò ní yẹ̀ kábíyèsí.
Kò lè.
Bẹ́ẹ̀ni, ẹ sá pọkàn pọ̀ wípé ẹ ti bá rẹ̀ mọ́ kábíyèsí.
Kò lè tutù tá a lè náwó sí.
Kábíyèsí, kò ní.
Àmọ́ ètùtù tó ní ni pé kí n ṣe kí ni, kí n nígbàgbọ́.
Bẹ́ẹ̀ni.
Ìgbàgbọ́ lè tutù ẹ̀. Ọtí tán.
Ó di dandan o, a ó mẹ́rin ìjọba o. Mo ló di dandan o, a ó mẹ́rin ìjọba o. Ẹ̀wẹ̀ kú ẹ̀wẹ̀lẹ̀, ẹ̀wẹ̀ kú ẹ̀wẹ̀lẹ̀ o, ẹ̀wẹ̀ kú o, ẹ̀wẹ̀ kú ẹ̀wẹ̀lẹ̀ o, a ó mẹ́rin ìjọba. Ẹ̀wẹ̀ kú ẹ̀wẹ̀lẹ̀, ẹ̀wẹ̀ kú ẹ̀wẹ̀lẹ̀, yé o yé o, ẹ̀wẹ̀ kú ẹ̀wẹ̀lẹ̀ o, ẹ̀wẹ̀ kú o, ẹ̀wẹ̀ kú ẹ̀wẹ̀lẹ̀ o. Mo ní a ó mẹ́rin ìjọba o. Kí ló ń bẹ́nu ọgbà náà o? Àní kí ló ń bẹ́nu ọgbà náà o? Bọ́mọ máa kú ni bọ́mọ oyè ni o. Àní bọ́mọ máa kú ni bọ́mọ oyè ni o. Ẹ mọ́ fòlòlò fọ́hùn. Orí adé lórí mi. Bó bá ti rí ni ẹ wí. Orí ọlá lórí mi. Láàrùn mi ní bàtàǹkè. Ó di dandan a ó mẹ́rin ìjọba. Bó bá ti rí iye o. Orí adé lórí mi. Ilé ọlá mọ̀ ní ọ̀nù o. Àlóhun tó ń dùn pẹ̀lú ogun o.
Ọmọ ọba.
Máa wulẹ̀ Adébíyì Aládé.
Káàbọ̀.
Ọmọ aládé dọ̀bí adọ́kọ níbi tí owó ti gbé so.
Kúrin.
Máa wulẹ̀, máa wulẹ̀.
Àgbà kì í pẹ́ kàn ní.
Ọ̀ka
Àgbà ti kàn wọ́n náà ni. Débó ológun ọmọ mọ́ra, ó dé bá rẹ̀sà ọmọ mọ́ra, ó ti dé báwọ̀ náà nù. Èdùmàrè ó sì bọ́ tó, ó sì yẹ kó tó lẹ́.
Ẹ ìbáṣepá ìkú láyé ni àwọn ará àjọǹda.
Bẹ́ẹ̀ni, bẹ́ẹ̀ni, wọ́n ti lọ.
Bàbá, ẹ bá jẹ́ kó wọ̀ yẹ̀wò lọ́nà ẹ kó lè lọ sinmi.
Ó ṣe pàtàkì.
Tó bá dọ̀la a máa bá sọ tó kù.
Ẹ̀yin tí ẹ bọ́ àyín.
Bí bàbá kan bá rí bí àgbà o, bàbá kan á kú. Àgbà ò ní tán lórílẹ̀ yìí o. Rárá rárá.
Aládéjọbí adọ́kọ níbi tí owó ti gbé ń sùn.
Orí adé.
Ìlàrán sunkún póun ò lè kú. Ọ̀sùn àrán sunkún póun ò ní lọ. Ẹ̀bá járe lérè bàtẹ́ láládéjọbí ọmọ adọ́kọ níbi owó ti gbé ń sùn.
Ẹ̀yin ìlú mòye, a kú ọ̀rọ̀ ara wa. Bá a ṣe jẹ́ owó yẹ̀wò ló dáa. Bó bá dòwúrọ̀ ọ̀la, wọn á torí ẹ̀ pé gangan, à á ṣẹ̀jẹ̀ ó mọ̀ torí ìbarajẹ́ sì wà lára rẹ̀ tó pọ̀.
Kò tí ì mọ kankan.
Àìtí ẹ̀ kájú tu ọ̀rán.
Pẹ̀lú.
Ìgbà rẹ̀ òkun kò kú.
Ikú omi ṣóhun ní kò mú Yìí talẹ̀ o. Ikú pabiri, ikú pabiri, ikú pabiri, abiri kú, abiri rọ̀rùn, abiyamọ rere ó lọ, abiyamọ rere ó rọ̀rùn nítorí.
Nígbà Olódùmarè ó tiẹ̀ wá bá wa ṣe, ibi a fẹ́ gbin obì sí, obì bá lálẹ́ wù mẹ́.
Lẹ́yìn ò ṣàkíyèsí pé àwọn alálẹ̀ ò fi wálẹ̀.
Bẹ́ẹ̀ ni, òun ò jẹ́ á dààmú rárá.
Ò jẹ́ á dààmú, ṣe lè tòlú yìí ṣe ló ń bá wa tò.
Ọpẹ́ fún Olódùmarè. Olódùmarè ọmọ ṣe.
Ẹ káàárọ̀.
Ọmọọba, máa wọlé, káàbọ̀, máa wọlé, jókòó. Ọ̀rí bí ilé bàbá ọmọ ìṣe bọmọ lẹ́rù tí wọ́n fi máa pé kó wọlé, bẹ́ẹ̀ náà ni àpèrè bàbá ọmọ ò gbọ́dọ̀ bọmọ lẹ́rù láti jókòó lé. Kábíyèsí o. Ó yọ̀ ọ́ lẹ́nu, ọmọọba, má jẹ́ kó yọ̀ ọ́ lẹ́nu. Wo Ọ̀rúnmìlà bára Àgbọnnìrègún bá mi ẹlẹ́sìn ọyán, ìlànà tí wọ́n fi fún àlà ń tọ̀, ìdí rèé táwọn olóyè fi wá bá ọ níbi tó wà lọ. Ìwọ lọ gbọ́dọ̀ jókòó lórí àpèrè bàbá rẹ títí dìgbà tá a fi mọ ìdílé tó kàn tí ó jọba.
Ẹ̀yin olóyè, ọmọọba, kì í ṣe títí tá a fi mọ ìdílé tí ọba kàn nìkan o, títí tí Ifá ó fi yàn fún wa, tí ó fi sọ fún wa wípé àsìkò ti tó láti jẹ ọba nínú ìlú wa yìí ló fi wà lórí àpèrè yìí o.
Bó ṣe rí nìyẹn, Adébíyì ọmọ Tadé tìlù Tàlàdé, ìwọ ní fámù, ìwọ ló wà ń bẹ̀ títí ìgbà tá a mọ ibi tá a gbé ń lọ.
Ìwọ la délé ọba wa báyìí o.
Èmi? Ṣé màá máa sin Olúwa, màá tún máa sin ènìyàn ni? Ènìyàn kankan lè sin Mámúnì àti Ọlọ́run papọ̀ ní Bíbélì tèmi wí o. Èmi ò lè ṣe o.
Àgbẹ̀dọ̀ ọmọọba, ọba dákun, ọba jèbù rẹ̀. Wo, ó yẹ kó ọmọ àpò nídìí ni. Bí ò bá nídìí, obìnrin kan kì í jẹ́ ikú mólú. Bàbá wa bùrìnbùrìn, tá a bá rí obìnrin tí ń jẹ́ ikú mólú, ẹ ṣèwádìí irú obìnrin bẹ́ẹ̀ wò. A jẹ́ pé ikú ti pakọni tán lágboolé wọn ni. N tó mú àwọn olóyè ńláńlá méjì tí wọ́n fi wá bọ̀ níbi tó wà, ó yẹ kó mọ̀ pé ó nídìí ni. Wo, má ṣe ń tọ́ fẹ́ ṣe ń wo. Ewu ń bẹ ń bẹ, ewu ń bẹ lóko alóńgẹ́, alóńgẹ́ gan fúnra rẹ̀ ewu ni. Wo, bọ́ ọ bá wá ikọ̀ tọ́ ọ bá fi gbà, á jẹ́ wípé ipò bàbá rẹ̀ parun nínú ìlú iná.
Kò sí rọ́ńbẹ́.
Wo, ìgbónigbó là gbóǹsòkò dìrò, àtúngbọ̀nù yín nínú ìlú yìí mọ́. Ìwọ gangan wá rèé, ọmọ wa ti àtòkòdókò àtòkòdókò òrókò. Ọba má bínú, àwọn alálẹ̀ ò sì dúró tì ọ́. Bí bàbá rẹ̀ ṣe ṣe tó fi yẹ, yóò yẹ̀wọ́ náà, yóò tún yẹ ọ́ jù bẹ́ẹ̀ lọ. Dákun.
Ó di dandan o, a ó mẹ́rin ìjọba o. Mo ló di dandan o, a ó mẹ́rin ìjọba. Ẹ̀wẹ̀kú ẹwẹ́lẹ́, ẹ̀wẹ̀kú ẹwẹ́lẹ́ o, ẹ̀wẹ̀kú o, ẹ̀wẹ̀kú ẹwẹ́lẹ́ o, a ó mẹ́rin ìjọba. Ẹ̀wẹ̀kú ẹwẹ́lẹ́.
A kú oríire o, kábíyèsí o, a kú oríire, a kú oríire kábíyèsí.
Nǹkan ayọ̀ ni, nǹkan ayọ̀ ni, nǹkan ayọ̀ ni.
Ikú ayọ̀ ni o, bẹ́ẹ̀ ni, ayọ̀ abara tíntín.
Ohun tó fi lè mú wa rẹ́rìn-ín lẹ́nu ìyá àbíyè, nǹkan ayọ̀ ni.
Ayọ̀ ni, a kú oríire sà.
A kú oríire náà, a kú oríire náà. Akọni àbí
Ẹ wò, ọwọ́ ẹ̀rọ ni o, ọwọ́ ẹ̀rọ ni o, bá ṣe gbóhùn yà bẹ́ẹ̀ náà la gbóhùn ọmọ. Ọwọ́ ẹ̀rọ ni kò ní wá lára, abololórí bí gbẹ́rẹ́ báyìí ni. Ọmọ òun mà rẹwà o.
Obìnrin.
Ó rẹwà, obìnrin ni. A kú oríire, a kú oríire kábíyèsí.
tí ò sí.
Kò sí.
Kò sí nǹkan kan báyìí, nǹkan kan ò ṣẹlẹ̀.
Nǹkan ṣẹ̀yìn fúnra yín bí ò bá sí nǹkan. Mo ní kí ló bí? Ẹ̀ lábo ni abo ni.
Obìnrin làǹtì làǹtì làǹtì.
Bẹ́ẹ̀ bá tún sọ nǹkan míì, wọ́n ò bínú sí yín o. Kí ló ṣẹlẹ̀? Ọkà ṣe wá dohun tó ń dénú ọkà. Ifá ti jẹ́ kí n mọ̀ wípé akọni bẹ nínú olórí. Akọ ló sì gbọ́dọ̀ bí. Ó ṣe wá dohun tó wá dabo. Tẹ́ ẹ sì débi tẹ́ ẹ bẹ̀rẹ̀ sí ní bóyin tẹ́ ẹ rẹ́rìn kẹ́ẹ́ wípé obìnrin ni, obìnrin ni kíni nínú ààfin wo?
Kábíyèsí olúwa mi, ẹ̀rọ ẹ jẹ́ ká fẹ̀rọ̀ sí olúwa mi.
Ẹ wo, ẹ fẹ̀rọ̀ lẹ̀, ibi wọn bá ti jókòó lé ní kí wọ́n dìde. Bọ́ọ̀ bá fẹ́ kàbùkù, gbogbo tó bá wà díẹ̀ ní kí wọ́n jẹ́ kí n mọ̀. Ifá ò ní parọ́. Àwo ti wá bí ó ti dín fọ́ọ̀sì ti jẹ́ kí n mọ̀. Wọn ò sì gbọ́rọ̀ ọ̀rọ̀ kan sórí lẹ́nu àwo. Ó ti jẹ́ mọ̀ wípé akọnìyàwó mi ò bí. Gbogbo tó bá ṣẹlẹ̀ ní kẹ́ ẹ jẹ́ mọ̀. Ohun tó bá gbà ní wọ́n fún. Ohun tó bá gbà ní wọ́n fún.
Kábíyèsí, kábíyèsí, tí a fi sùúrù sí i. Àwọn awo náà wọ́n ń gbìyànjú ni. Wí bẹ́ẹ̀ ṣe bẹ́ẹ̀, ọwọ́ Elédùmarè ló wà o. Ó bá wọn awo ń gbà mí alábo ni, Elédùà sọ́dakọ. Ó bá wọn awo, á ní tóun rí akọ ni, Elédùà fi ṣọlá alábo ni. Ẹ pàápàá kò sí èyí tí èso mọ́nú gbogbo wọn.
Ẹ lẹ́bi o, ẹ lẹ́bi. Mẹ́rin lẹ́bi akọ gbogbo wọn. Bó bá jẹ́ pé abo làwọn mẹ́rẹ̀ẹ̀rin, wọ́n wọ ẹni tí ó gba oyè lọ́wọ́ yín nígbà téyìn bá dàgbà bẹ́ẹ̀ bá lọ tán. Ẹ dákun, lórí ìtẹ́ tí mo wà, bí n bá dàgbà dàgbà, bí n bá lọ bí àgbà ń rè, ta ni kó gbàrúkẹ̀rẹ̀ lọ́wọ́ mi? Àbí ta lẹ́yìn ìlú fẹ́ pè tẹ́ gbàdélé lórí ẹ̀sùn fún mi? Àní sọ́nà tàìsọ́bọ̀, àbòsí ò bá dé, obìnrin ò lè jọba lórí wa, obìnrin ò lè darí ẹjọ́.
Kàbíyèsí o.
Ó ti ń di oṣù 3 lẹ́yìn, n ò fẹ́ fojú kan mọ́ wọn. Ibi ẹ bá jókòó lè ní kẹ́ ẹ ti jíjẹ́. Ibo ni kí n tún ti bẹ̀rẹ̀? Ibo ni kí n ti bẹ̀rẹ̀? Odindi ọdún kan tún lọ.
Kábíyèsí o, kábíyèsí o, kábíyèsí o. Bó wà ní?
Èwo ni bó o ní? Bẹ́ẹ̀ ni ò bá ní ṣàbòsí. Ṣé gbogbo wa ò mọ̀ pé lóòótọ́ akọni kábíyèsí ń wá ni? Ó bá wá rí báyìí náà, sùúrù lánàá sí o.
Èwo gbogbo lọmọ.
Gbogbo kọ́ lọmọ.
Gbogbo lọmọ jàre.
Ìyá àkókò.
Ìyá wa o.
Ẹ ṣáà ǹlẹ́.
Ẹ ṣeun.
Àsìkò ìtọ́jú. Òòṣà òkè ò bá wa wò ó.
Àṣẹ.
Mo ní kí n wá béèrè wò ni pé kí ni jíjẹ o, kí ni kí n bọ̀ sí.
Ẹ mọ́ ṣe ọ̀nà ìyá wa.
Mo jẹ́ ń ṣe yọnu. Bí n bá ṣe yọnu, dákun, kí n mo fẹ́ mọ̀ ṣe. Jẹ́ ń ṣe yọnu. Wo yín ní kí àwọn ọmọ kí wọ́n bọ́ ogún yán tó fẹ́lẹ́ bí etí tí ń gbóná lẹ lẹ lẹ, ó wà fẹ́fọ́ rírò tẹ̀ ẹ̀fọ́ elédè. Àbí bó ni?
Ó dá báwọn ìyá wa.
Ó dá báwọn náà. Ẹ wo, mo ní kí n fún ọmọ mi lẹ́bùn yìí ni, ẹ̀bùn kékeré tí mo mú wá fún mi.
Èyí mọ̀ rẹwà pọ̀. Ẹ ṣeun ìyá wa.
Tó onífẹ̀ẹ́ rẹ̀.
Mo nífẹ̀ẹ́ rẹ̀. Ó rẹwà pọ̀. Mo dúpẹ́ o.
Ó mọ̀ pé tá a bá ti ń rọmọ ọba, bá a rọmọ ọba ń gbó, ó yẹ kára wọ̀ ọba lára rẹ̀.
Bẹ́ẹ̀ni.
Bó sọ̀nà ni, ó yẹ kárí dànsákì lára rẹ̀ o.
Bẹ́ẹ̀ni.
Bẹ́ẹ̀ni.
Kò sí rọ́ńbẹ́ ìyá wa.
Kó o mọ bá mú, kó o bá fi wé dáadáa. Gbogbo rẹ̀ mọ̀ ṣe gbẹ̀mú gbẹ̀mú gbẹ̀mú.
Ẹ ṣeun ìyá wa.
Ẹ jẹ́ kí n sáré lọ ṣètò oúnjẹ ọ̀hún.
Ẹ ṣeun ìyá wa o.
Ṣàlàáfíà ṣáà ni.
Àlàáfíà ni. Mo dúpẹ́ o, ẹ ṣeun. Ìyá wa o.
Kábíyèsí, ṣé kìí ṣe torí pé ẹwà tó mi ò bí àrẹ̀mọ ńlẹ̀ ṣe ń ṣe bẹ́ẹ̀ ṣe ń ṣe yìí?
Yẹ kò tó torí rẹ̀. Ṣé kò tó kí n kárí jọ torí rẹ̀? Wọ́n ní ilé alára torí kí n lè ráyé gbé mu lọ́bẹ̀. Ilé ajérò wọ́n ní mi ò gbọ́dọ̀ má fẹsẹ̀ kan bẹ̀. Mo débẹ̀. Ṣó wá yẹ kó jẹ́ pé nítorí tí mo lọ ilé alára fún, tí mo lọ ilé ajérò fún, kí mọ̀ wá lè fi nǹkan òun yangàn? Sọ fún mi, lọ́jọ́ orí mi bí mo ti wà yìí, ṣé kò yẹ kí n ní àrẹ̀mọ ní? Ẹ lè mọ wojú mi bíi pé mo kéré, mo sọ sínú. Ọjọ́ orí ló ń lọ yìí, ìgbà ló ń lọ yìí. Ta ni ó di lédè mi?
Kábíyèsí, bẹ́ẹ̀ bá bí ọkùnrin, ṣe bí wọ́n ń jẹrelú, bẹ́ẹ̀ wọ́n ń jẹ ìyálóde, àbí?
Mo sì fàkókò ara mi ṣòfò kí n mọ́ sọ̀rọ̀ ìbámọ̀ dáa sì yan tí mo ti ń rò tó dọ́nà àbáyọ, ó sì gba àkókò yìí lọ́wọ́ mi. Dákun, ṣé ọpọlọ tó fi sọ̀rọ̀ ẹ̀yìn ló wà ní àbíwájú?
Kábíyèsí.
Ṣé wọ́n ń jẹ ìyálóde inú ẹbí mi ni àwọn ń jèrè inú ẹbí mi tó fi lọ́mọ tí mo bílẹ̀ ó lè jèrè inú àbí kó jẹ ìyálóde? Mo ti sọ. Wọn ò fẹ́ rí ọmọ, wọn ò fẹ́ fojú kàn rárá, bó ti lè wo mọ, wọn ò fẹ́ fojú kàn o.
Kábíyèsí, ẹ ṣe sùúrù. Ṣé bí wọ́n ní orí ọmọ ní pọ̀mọ́ wáyé, ó lè jẹ́ pé mi náà ní padà bá rò lé fún.
Bó o bá bí bó o bá bí bí jẹ́rí bí jẹ́ fojú kàn.
Níbi.
Ohun tó burú jù láyé èèyàn òun ni kéèyàn fàkókò ẹ̀ ṣòfò, kéèyàn fọjú ayé rẹ̀ ṣòfò. Gbogbo ohun tó wà lẹ́bi pé mo fọjú ayé mi, mo ti fi ṣòfò ńgbà kan, mo sì fàkókò mi, mo fi ṣòfò ní, mo fi ṣòfò ní. Ẹṣin mi ń jẹ kókó abẹ́ ẹ̀. Ṣé bóun ni mo fi lọ kọlu ìyá eléyìí tó bímọ tó jẹ́ pé obìnrin ló tún bí? Wo, mo ti fàkókò mi ṣòfò jìnnà o.
Elédùn ò ní jẹ́ àfàkókò wa ṣòfò.
Èyí tí mo ti wá fi ṣòfò dáná nǹkan, ṣé kí n mọ ọ̀tàn ra mi jẹ ni? N ò sì ṣetán àti tó fàkókò mi ṣòfò mọ́. Mo máa dúró ìgbà tèmi àti ẹ ti jẹra, kò síbi tá a ti ń jẹra wa lórí kọ́lọ́ ń lè sọmọ náà ni àti wájú àti pé o fẹ́ bomi. O rántí ìgbà tó o fẹ́ bomi tí mo bù ọ́ látẹ̀yìn, àbí bẹ́ẹ̀ kọ́ láti bẹ̀rẹ̀ ká tó yíra wa wájú, gbogbo ẹ̀ la ṣe, pàbó náà ló bọ́ sí. Ẹ̀hún náà mo ti sọ fún ọ pé bó o bá bí, àsìkò rẹ fún ọ bí wọn ò sáà fẹ́ fojú kan ọmọ tí wọ́n sọ pé mi mo bí ọmọ obìnrin, wọn ò fẹ́ fojú kan fódìdí oṣù 3 ńlẹ̀ yìí, wọn ò fẹ́. Mo ń ronú lọ́wọ́. Mo ń rò ó. Mo ti gbọ́ bí n tó bá bí ní n tó bá ní ẹ kó mọ́ra tẹ́ ẹ bá fi ń dànù, ẹ mọ́ dànù mọ́, ẹ wo ẹ fìdí tẹ̀.
Ẹ̀ẹ́, ṣé lóòótọ́?
Bẹ́ẹ̀ ni ò, ìyá wa. Kódà n tí mo ń ṣẹlẹ̀ léraléra dáadáa. Eré ni mo kọ́kọ́ pé o, àfìgbà tó dòótọ́ mọ́ mi lọ́wọ́ báyìí.
Wo, ṣé kí n mọ́ tán? Àwọn ẹ̀mí kẹ́mí tí ń bẹnu ààfin yìí, àwọn náà ń dààmú ọmọ ọba o. Mímú nǹkan rẹ̀, ara àwọn ètùtù ààfin tẹ́nìkan kan ò gbọdọ̀ sọ nípa rẹ̀ ni. Bẹ́ẹ̀ ni, sórí ilé ogun, ilé ìnira, òun la fi yìí fúnra ẹ o. Àyàbá tí ó bá sì gbé ààfin yìí, ó ti dọ̀rọ̀ ẹni tí ó jẹun gbọ̀ngbọ̀n, yóò ní láti tilẹ̀kùn gbọ̀ngbọ̀n ni o. Kò lè hàn sí wọ̀. O mọ̀ pé inú àyíká lásán òun lẹ́yìn tí ń ṣiṣẹ́ tẹ́lẹ̀. Sórí inú ilé yìí, ibi tí wọ́n ti ń ṣe ọ̀pọ̀lọpọ̀ ẹbọ, òun ètùtù láti ọjọ́ tó ti pẹ́, òun la fi tá a wà nú èyí o.
Ó ti wá yé mi báyìí, ìyá wa.
Kábíyèsí ọba aládé, a tún ti dé gẹ́gẹ́ bí ìṣe wa. A fẹ́ ẹ̀jẹ̀ àjòjì gbòdògbò tí ò bá fẹ́ kí làásìgbò ṣẹ́yọ nínú ìlú yìí.
Ẹ̀jẹ̀?
Bẹ́ẹ̀ni.
Àjòjì?
Bẹ́ẹ̀ni.
Ó dà, tó bá jẹ́ ètùtù nù, tó bá jẹ́ ohun tí ìlú ò fi tùbà tí ò fi túṣẹ́ nù, wọ́n ní káwọn aláago láago fódìdí ọjọ́ 7, Iye àjòjì tí wọ́n bá rí, á kó wọn lẹ̀. Èyí tó bá tọ́ sí tuntun nù wọn, ẹ jẹ́ á mọ̀. Ṣé kò jù bẹ́ẹ̀ lọ?
Kò jù bẹ́ẹ̀ lọ.
Ẹ ṣeun. Àjòjì gòdògbò.
Kéré o. Kéré o. Lọ́kùnrin, lóbìnrin, lọ́mọdé, lágbà, lóyún inú, àtàṣẹ́ ìbí. Kábíyèsí ọba Olúwa yìí ló rán mi sí yín o. Wọ́n ní kí n sọ fónílé, kí n sọ fàlejò pé kónílé ó gbélé, kọ́lọ́nà ó gbọ́nà, pé ọjọ́ 7 òní orò ó gbòde. Mo wíire àbí mi ò wíire?
Àjòjì gòdògbò, ajá dúdú okú máa gbé àríkí, àgbò dúdú okú máa gbé àríyọ̀, àgbà dúdú okú máa lódò àpẹ̀rán. Adífá fún Ọ̀rúnmìlà, ifá ó pẹran àdúgbò jẹ́. Wọ́n fi ṣépè màrúnlé, wọ́n fi ṣépè màrúnà, wọ́n fi ṣépè màrúnrún bí iṣu. Ègún kì í múná kó má lè jóni, èpè kan kì í já ilẹ̀ ẹlẹ̀. Awere pèpè ó yá kó pa gbogbo ègún òun èpè orí mi dànù. Awere pèpè kó pa gbogbo ègún òun èpè orí ìlú ìdànù. Awere pèpè.
Dúró, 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 dúró. Ah, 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 ah. Kí lèyí? Májèlé rèé. Lẹ́fẹ́ fọ́mọ mi jẹ. Tá ń dánwó èyí wò? Kò burú. Ajírọ̀ tútù o! Ajírọ̀ tútù, ọmọ ajírọ̀dẹ lẹ fẹ́ fún ní wọ́jẹ. Ọmọ ajírọ̀ tútù lẹ fẹ́ fún ní májèlé yìí. Bí iná bá múgi, igi adéérú. Bí òun bá gbé aṣọ, aṣọ adi wíwọ̀. Olúwo ń diwó. Ẹ̀fún, èdì, alápẹ̀tẹ̀ ooo! Ó yá. Ah! Májèlé mẹ́sàn-án tó yányán. Ah! Ọmọ ọwọ́ tèmi ò gbọ́dọ̀ kú lójú ọwọ́. Bẹ́ẹ̀ ni mo sọ.
Bẹ́ẹ̀ bá ń lè rí bí wọ́n tí mo ṣe fún ọ ṣe. Ẹni tó bá wù ẹ́ ní ọ̀sẹ̀.
Kábíyèsí, ṣé kò ń ṣe pé torí pé mò ń fọwọ́ tẹ̀ yín lára ló jẹ́ ẹ máa ṣèlérí orí àwọn báyìí?
Ṣé bára mi ló ń fọwọ́ tẹ̀? Aṣọ sì ń bẹ lọ́rùn mi nígbà tí wọ́n ti pa wà hóhó.
Mo mọ tí mò ń wí. Bí bá dàgbé sí méjì torí ìtì ẹ̀ta ní ìbínú.
Kò sí.
Ohun tó fi lè mú ọ tó fi lè lóyún tó bí obìnrin, mo mọ̀ pé bí n bá bẹ̀rù ẹni tí yẹ kí n bẹ̀rù, ó bí àròyé fún mi. Dákun, bá àròyé fún mi, dákun, dákun.
Kábíyèsí, ṣé bí n tẹ́ bá pọ̀ síbẹ̀ lèmi ó pọ̀ síta.
Ìwọ ni kó o júwèé bí wọ́n ti pọ̀, sọ bí tí wọ́n bá wọlé, bí ìbá bá bẹ̀ wọlé, sọ pé nìkan wọ́n wọlé tí wọ́n jò bẹ̀ tán ráúráúráú tí wọ́n dà gidi síbẹ̀ ní pé kó tiẹ̀ dárò lé méjì ló pọ̀ jáde.
Yóò dùn mímí náà bẹ́ẹ̀, mo sì gbàládùn àkílẹ̀dùn àṣẹ láìpẹ́.
Ó ti ṣe bẹ́ẹ̀ o, ìwọ sáfà gbàládùn àbí mo ti sọ̀rọ̀. Ọ̀kàrẹ̀, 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 kínú kínú àìtí ìbẹ̀rẹ̀ nǹkan kan kíni.
Kábíyèsí.
Ayé, kí ló dé?
Ń bọ̀.
Ẹ lásìkò tá a wà yìí.
Kábíyèsí. Ń bọ̀.
Ní kí ni ń bí dá.
Ń padà bọ̀.
Kí ni sọmọ yìí, kí ni sọmọ yìí? Tó o sì ti jí gbogbo nǹkan lẹ̀ tán sásìkò ìlú yẹ kó o mọ́ ọ ló ń bọ̀.
Dúró bẹ́ẹ̀! Dúró bẹ́ẹ̀! Má ṣọmọ mi ṣúta! Má ṣọmọ mi ṣúta!
Ẹ̀yin la fúyẹ́ gẹ́gẹ́ nìyẹ́, òrè lóhùn ayé àwo, ẹ̀yin lẹ́ ń tì kọ̀lé ọ̀run bọ̀ wá sí kọ̀lé ayé. Kábíyèsí, ó yá, ẹ gbé ẹbọ ọwọ́ yín sí oríta ní àyín, oríta mẹ́ta gbàǹsálà ilé ayé. Ó yá, kí ọba ó wúre sí.
Ká má rí kú ọ̀dọ́ mọ́.
Àṣẹ.
Ká má rí kú àgbà mọ́.
Àṣẹ.
Ká boyún ilé kó bí wẹ́rẹ́.
Àṣẹ.
Ká gàn kó tọwọ́ àlàbòsùn.
Àṣẹ.
Kí ibi mọ́ ṣẹlẹ̀ nínú ìlú yìí.
Àṣẹ Èdùmàrè.
Ibi kó fò wá dá.
Àṣẹ.
Ewu kó fò wá dá.
Àṣẹ.
Ká gbó ká tọ́.
Àṣẹ.
Bẹ́ẹ̀ ni kó rí o.
Ó ti rí bẹ́ẹ̀, ó ti ṣẹ bẹ́ẹ̀. Ẹ̀yin àgbààgbà àmùlẹ̀, ẹ̀yin òféèfé àrógbá sọmọ balẹ̀, ẹ̀gbọ́n tí ọba wa bá yín sọ. Ẹ̀yin la fúyẹ́ gẹ́gẹ́ níyẹ́, òrè lóhun ayé awo, ẹ̀yin lẹ́ ń tì kọ̀lé ọ̀run bọ̀ wá kọ̀lé ayé. Ẹ mú ọwọ́ ọ̀tún, ẹ fi tí ọpẹ́ kó, ẹ mú ọwọ́ òsì, ẹ fi tẹ́ epo ọ̀bọ̀, ẹ ká ẹsẹ̀ méjèèjì lé ojú ìgbín. Wọ́n ní níbo lẹ́ ń lọ? Ẹlẹ́ ń lọ sí ìsàlú ayé. Wọ́n ní kí lẹ́ ń lọ rèé ṣe ní ìsàlú ayé? Ẹlẹ́ ń lọ bọ́ Ọ̀rúnmìlà jà, ẹ̀là tí sọmọ bíbí inú Àgbọnnìrègún. Wọ́n ní kí ni Ọ̀rúnmìlà ó ṣe tí ẹ kò fi ní bàjá? Ẹni àyàfi tó bá morúkọ tí a ń pè Ìyàmí Òṣòròǹgà. Ọba wa wá morúkọ tí a ń pè Ìyàmí Òṣòròǹgà lónìí. Wọ́n ní kí ẹ̀yin afúyẹ́ gẹ́gẹ́ níyẹn ò máa wọlẹ̀. Wọ́n ní kí ẹ̀yin òrè lóhùn ayé awo kí ẹ máa wọlẹ̀. Ẹ jẹ́ kọ́ba ó gbó.
Àṣẹ.
Ẹ jẹ́ kọ́ba ó tọ́.
Àṣẹ.
Ẹ jẹ́ kọ́ba ó gbé àpèrè pẹ́pẹ́pẹ́pẹ́.
Àṣẹ.
Pẹ́pẹ́ lówú ṣe lárọ́ o.
Àṣẹ.
Kọ́ba ó dàgbà kó dògbò.
Àṣẹ.
Kí wọ́n gbó kùtàkùtà, kí wọ́n darúgbó kùjẹ́kùjẹ́.
Àṣẹ.
Kí lù ó rójú.
Àṣẹ.
Kí lù ó ráyè.
Àṣẹ.
Aboyún lé kó bí wẹ́rẹ́.
Àṣẹ.
Àgàn kó tọwọ́ àlàbò sùn.
Àṣẹ.
Ìyàn kó má mú nínú ìlú yìí o.
Àṣẹ.
Àtikú, àtàrùn, àtibí, àtòfò kó máa gbénú gbẹ́wò gbogbo wa.
Àṣẹ.
Kíkú oore wa kété o.
Àṣẹ.
Karùn òré wa kété.
Àṣẹ.
Ètò àwí ló ní kí aró rọ mọ́.
Àṣẹ.
Asọ́sẹ́ni tó Olódùmarè. Olódùmarè kì í sọ tiẹ̀ kó má ṣẹ. Tìmọ́lálá mà gámà má tí nìwọ àgbò mọ́rí. Ohun tí ẹ̀wé ayé bá wí nílé ayé lẹ́gbọ̀rún gbà. Ó ti rí bẹ́ẹ̀, ó ti ṣẹ bẹ́ẹ̀. Ó yá kábíyèsí, ó yá ẹ kọjú báyìí, ẹ ò gbọ́dọ̀ wẹ̀yìn mọ́, ẹ jẹ́ kí n máa wò yín lọ. Ibi rẹ wa kété nílùú yìí ó, àrùn rẹ wa kété nílùú yìí ó, àtòfò.
Adébíyì, Adébíyì, ìgbà tí mo wá ní o lọ́ba máa wò wá, ṣé mo ní o fọ́ ni? Mo ò ní o fọ́ àbí? Kí ló tó wá ń wò hóyóhóyó sí? O tún wá fọ́tọ́ ò lè sọ fún mi. Àbí bẹ́ẹ̀ kọ́, ó yẹ kí n fi kọlà fún ọ ni.
Wọ́n sọra wọn dagbọ́n tí ń tani. Wọ́n sọra wọn dòdò tí ń gbé ní lọ. Àfi kó rí ẹni ó kó níyọ o. Torí pókun bẹ́ńlẹ̀ ọ̀la o.
Ọmọ ìyá, ọmọ òṣì, ọmọ pàpà ńlági.
Ẹ mọ́ pété pero láti fojú ọ̀la gbolẹ̀.
Ọlọ́run ló mọ bí wọ́n kúkú ti gbé ẹ wá.
Mo ní ẹ má
Ọmọ àlè, gbòmí wò, ó ń sọ ọmọ tó yẹ kó wà nù ààfin yìí. Ṣètò ẹ̀ ló ṣe wò mí lójú báyìí? Gbogbo kó gbójú kalẹ̀. Bó o jájẹ, èmi gan so. Ọlọ́run ló mọ ibi tán ti mú ọ wá, ọmọ àlè, ọmọ játijàti. Ọlọ́run ló mọ ibi tán ti mú ẹ wá. Gbá fún ẹ bọ́jú. Kábíyèsí.
Ẹni tó kù ń bí dàtẹ́jọ́ ń pariwo sọmọ ẹ̀ náà ni Adébíyì. Mọ̀ bọ̀, mọ̀ bọ̀, mọ̀ bọ̀. Pẹ̀lẹ́ ọmọ mi, pẹ̀lẹ́ pẹ̀lẹ́. Wo bí wo dákun, lọ́ba ń pè gbélé yìí wá, kó o ní mo fẹ́ rí sọgbọ́, kó o sì ní kó ní sọ lágbára, ní kó jókòó ń bẹ̀ pé mo ń bọ̀ wá bá. Pẹ̀lẹ́, wọ́n ṣe o.
Ó ní rí ilẹ̀ ni.
Ṣé ò sí?
Kábíyèsí.
Mo béèrè béèrè ni mo ní ṣé ò sí.
Tí kí ni fi ṣe?
Tí kí ni òfin ṣe? Tí kí ni òfin ṣe béèrè lọ́wọ́ mi? Kí ni túmọ̀ ariwo ranu òsì tó bẹ̀rẹ̀ sí ní pa lórí ọmọ pínísìn ló bẹ̀rẹ̀ sí ní pariwo lé lórí torí kíni? Bó nígbà tí ìyá rẹ̀ kú, ṣé wọ́n ní pé kó mọ̀ ṣàyè tiẹ̀ ni? Àbò fẹ́ kí gbogbo òran àwọn ìyá rẹ̀ kan kákùn ni? Má gbàgbé o, olórí ìyá rẹ̀ láàfin yìí.
Kábíyèsí, ẹ dákun o, ẹ dákun sá. Ṣé ikú tó pa ládìí ẹ̀ ṣó gbọ́dọ̀ tún wá pélé wúrẹ́ ni, àbí kí n máa lajú mi Lẹ́kí tàlùbọ̀ mọ́ kó wọ̀?
Kí ni ìtumọ̀ gbogbo ọ̀rọ̀ rádaràda tó sọ jáde lẹ́nu? Sọ fún mi, kí ni ìtumọ̀ rẹ̀?
Kábíyèsí, ní tẹ́mi mọ̀ ni wípé ọmọ àlè lọ́mọ mi.
Kí ni?
Bẹ́ẹ̀ ni mo sọ fún yín.
Ọmọ wo lọ́mọ àlè? Ọmọ àlè nítumọ̀ wípé èmi kọ́ nìyá rẹ̀ tó kú bí fún kó tó kú. Irọ́ ni, irọ́ ni kó kó sápò rẹ̀. Kò bá jọmọ kò bá jọmọ àlè, mo gbà bẹ́ẹ̀, mo gbà bẹ́ẹ̀. Ìgbà tó ò tètè rọmọ bí ṣe bó ládùúrú ọ̀rọ̀ tó gbogbo àwọn èèyàn sọ. Bóyá kábíyèsí kábíyèsí ni ó jẹ́, ó ní òjò olóyún. Bóyá kábíyèsí ló ti fi nǹkan ọmọkùnrin rẹ̀ jóyè. Àfi pa á tí mo kọlù, àfi gbọ̀n tó náà gbà sínú, àfi wẹ́ẹ̀wẹ́ẹ̀wẹ́ẹ̀ tá a gbọ́. Àtìgbà tá a ti gbọ́ wẹ́ẹ̀wẹ́ẹ̀wẹ́ẹ̀ láàfin, Tádífálà tó ti wá wá sáàfin. Ètùtù tó yẹ kán ṣe fọ́mọ ọba tí wọ́n ṣe fún, wọ́n sì lé mi gangan gangan, òun ni mo bí. Àtìgbà onínú rẹ̀ ti ń bàjẹ́. Àbí bẹ́ẹ̀ kọ́? Mo tún ti kì mí ìmọ́lẹ̀ nínú wọn. Bẹ́ẹ̀ ni wọ́n ti fọ́ mọ́ pa. Mo tún ti kì í.
Àgbàyà ni.
Ẹ ṣáà fi ilẹ̀ gbogbo tó bá wù ọ́ kó sọ sí mi. Ọmọ ọkọ lọmọ yìí, ẹ ṣe gẹ́gẹ́ bí ọmọ ọkọ. Ṣe gbọ́? Adébíyì, gòkè gòkè, ẹ̀yọ́ sàrọ̀rà dúró báyìí. Adébíyì, kò ní bàjẹ́ fún ọ, ayé rẹ ò ní bàjẹ́, wọn ò ní wá ọtí. Ó rí i pé mo bojú mi tí mo fi mú ọ débí, wọn ò fẹ́ kó gbàgbé o. Jẹ́ ó wà nínú ìwé ìtàn èèyàn lọ́kàn rẹ̀. Mo mọ̀ pé kò sẹ́nikẹ́ni tó rí mi bá a ti ń bọ̀ yàtọ̀ sí wọ̀ àti ẹ̀sọ́ tèmi àti ẹ̀jọ́ dúró.
Ilé ìjọsìn yín bí mo fẹ́ kó wà, torí wọn ò lè lajú mi lẹ̀ kí n jẹ́ kí wọ́n pa ọ́. Wàhálà tí wọ́n fún ọ ṣe ti pọ̀ jù. Kò sẹ́ni tí ó rí ọ tí ò ní ṣàánú rẹ̀ lọ́mọdé tó jẹ́. Mọ́wọ́ rẹ wá. Ìlẹ̀kẹ̀ rí tí wọ́n fi dá ọmọ kan mọ́ ọba ní ọ. Kò sì sẹ́nikẹ́ni tí ó nà ká àbùkù sí ọ. Ibi ni kó wá, ṣàfọkàn rẹ balẹ̀, kò sí ohun tí ó ṣe ọ. Ṣé o ti gbọ́? Ilé ìjọsìn yín ni àbọ̀ nǹkan yìí. Bóyá mọ́ ògòkè lọ, mọ́ ògòkè lọ tiẹ̀. Wọ́n sílẹ̀kùn, wọn ò sílẹ̀kùn, ìwọ ṣàdúró lẹ́nu ọ̀nà bẹ́ẹ̀. Bílẹ̀ bá mọ́, ó rí èèyàn kan tí ó wà bọ́ ọ. Sọ gbọ́.
Ilé ayé yìí, ilé ogun, ogun láyé jẹ́. Ṣùgbọ́n mo gbà pé ìpín la bá wáyé. Mo ní mo gbà pé àyànmọ́ ògbógun.
Ṣé o sì?
Kábíyèsí ọba Tàládé, omi tuntun ti rú, ẹja tuntun ṣe tán àti wọ̀. Àsìkò ti tó láti tún fún wa ní ìbéèrè wa.
Kò pẹ́ tẹ́ gbà kan, kó ṣe jẹ́ gbogbo ọgbà, àti pé kí tún ìbéèrè yín, kí ni tẹ́ fẹ́?
Kábíyèsí, tí ò bá fẹ́ run tìrantìran, adé ìṣẹ̀báyé ìlú yìí gangan la fẹ́.
Wọ́n gbọ́, adé kíni? Kò sádé mi kankan tí mo lè fi lẹ̀, pàápàá jùlọ adé ìṣẹ̀ǹbáyé. Adé tá à ń wí ló ń gbà wá tẹrú tọmọ. Òun ni ò jẹ́ ká bọ́há nínú ìlú tá a wà. Òun ni ò jẹ́ kí bí ṣẹlẹ̀ sí wa. Adé ìṣẹ̀ǹbáyé tí gbogbo wa gbójúlé yìí, ó ló ń péré wá. Òun laboyún fi ń bí wẹ́rẹ́, òun làgàn fi ń tọwọ́ àlàbòsù. Ẹ wá lẹ́ fẹ́ gbà kúrò nítorí wípé ẹ fẹ́ túlù ìmọ̀ mi lórí. Ẹ fẹ́ kí n jọba mọ́nú ìlú yìí, àbí túmọ̀ rẹ̀ kọ́ nù?
Kábíyèsí, ohun tá a fẹ́ nù.
Ẹ mọ̀ sí bẹ́ẹ̀, ẹ lè fẹ́ bẹ́ẹ̀, kò lè tó lè fẹ́. Ẹ wá bí ẹja sọ́tọ̀ àìtí ìsọ o, kò sí nǹkan kan tí mo lè gbé lẹ̀. Mo tó bá wù yẹn béèrè lọ́wọ́ mi, adé ìṣẹ̀ǹbáyé ẹ lẹ yé yé yé, ayé mi o, ayé mi o, ẹnu wo ni wọ́n fi sọ? Wọ́n ti gbádé ìlọ, ẹnu wo ni wọ́n fi sọ? Ayé mi o, ayé mi o, ayé mi o, wọ́n ti gbádé ìṣẹ̀ǹbáyé. Ta mo fẹ́ pè? Ta ni wọ́n pè? Ta ni wọ́n pè? Ta ni wọ́n pè?
Àní kí ló ń bẹnu ọgbà náà o? Bọ́mọ máa kú ni bọ́mọ oyè ni o. Àní bọ́mọ máa kú ni bọ́mọ oyè ni o. Ẹ mọ́ fòlòlò fọ́hùn. Orí adé lórí mi. Bó bá ti rí ni ẹ wí. Orí ọlá lórí mi. Láàrùn mi ní bàtàǹkè. Ó di dandan a ó mẹ́rin jọba. Bó bá ti rí iye o. Orí adé lórí mi. Ilé ọlá mọ̀ ní ọ̀nù.
Poroporo ńlá gbọ́n odó, dùgbẹ̀dùgbẹ̀ ńlá gbọ́n akèrègbè. Adébíyì, orí rẹ̀ ti dorí ọba. Láti àkókò yìí lọ, o gbọ́dọ̀ dọ̀bálẹ̀ fún ẹnì kankan mọ́. Adébíyì, láti àkókò yìí lọ ti di ọkùnrin. A ò gbọ́dọ̀ pè ọ́ ní obìnrin mọ́. Ọ ti di ọkùnrin. Láti òní lọ, aṣọ ọkùnrin lọ gbọ́dọ̀ máa wọ̀. Láti òní lọ, ìmúra ọkùnrin lọ gbọ́dọ̀ máa mú, nítorí pé ọ ti kúò lẹ́gbẹ́ obìnrin, ìwọ ti di ọkùnrin ní tiẹ̀. Adébíyì, lóòótọ́ lọ di adelé, ìlú ò ní gún ọ lórí o. Láti òní lọ, bọ́ ọ bá ń rìn, máa wá pàtún apá sí, ayé ò ní mú ọ. Adébíyì, ọ ti di adelé. Láti òní lọ, bọ́ ọ bá lọ rèé ṣerun àbí wọn wá bọ́ ọ ṣerun níbikíbi, ọ gbọ́dọ̀ firun orí rẹ ṣàfàlà. Adébíyì, lóòótọ́ ti di adelé. Láti òní lọ, bọ́ bà ní ọkọ wọkọ tó bà ní dáadáa, ọ gbọ́dọ̀ ní ọkọ tí ó sì wọ́n náà ọ́. Láti òní lọ, adelé, ọ gbọ́dọ̀ sí orí rẹ sílẹ̀ níbikíbi mọ́, nítorí wípé eṣinṣin ò gbọ́dọ̀ balẹ̀. Adelé Adébíyì, gbọ́ ìkìlọ̀. A ní èèwọ̀ nínú ìlú yìí o. Ara èèwọ̀ tá a ní nínú ìlú yìí náà là ń sọ fún ọ láti òní lọ. Adébíyì, ó ti di èèwọ̀ fún ọ láti bọ́ bàtà sílẹ̀ níbikíbi láì bá ṣe pọ̀ bá wà nínú ìyẹ̀wù rẹ̀. Adébíyì, ó ti di èèwọ̀ fún ọ láti gbé ẹrù ka ẹlẹ́dàá rẹ, o tún gbọ́dọ̀ gbé ẹrù ka orí mọ́. Ó ti di èèwọ̀. Adelé Adébíyì, ọ̀rí àwọn ìgbàrà tó máa wọ̀ sí ọrùn, ó gbọ́dọ̀ máa jẹ́ ẹyọ mẹ́ta. Ọ̀rí ẹyọ mẹ́ta yìí, ó ní ìtumọ̀ púpọ̀ sí ìlú rẹ̀. Adébíyì, adelé, ìlú ò ní gún ọ lójú. Ọ ṣàṣeyè tí alákànṣepo tiẹ̀. Ibi ò ní bá ọ o. Àwọn ayé ò bá ọ ṣe, àwọn ayé ò bá ọ gbé ẹrù àgbà, wọn ò bá ọ gbèdé orí o. Ìlú ò ní dàrú lórí tiẹ̀ o. Ètà wí lónìí kí arò rọ̀ mọ́. Ó ti rí bẹ́ẹ̀, ó ti ṣẹ bẹ́ẹ̀, torí àṣẹ túnitú fi túlé, àṣẹ aláǹgẹmọ ní fi ní orúkọ, àṣẹ wàá ní tìrèké. Ẹ̀rí ọmọdé mọ́ṣẹ́ lọ́wọ́ aníkóṣẹ́, àgbàlagbà mọ́ṣẹ́ lọ́wọ́ aníkóṣẹ́. Tòrótòró ńlá bá ọ̀ká, tòrótòró ńlá bá ọ̀sà. Ṣèbé nìkan ní fọ́rọ̀ tiẹ̀ kájọ ọ̀nà. Ọ̀rọ̀ tí kò ló balẹ̀ sọ, ilẹ̀ ti gbọ́. Ó ti rí bẹ́ẹ̀, ó ti ṣẹ bẹ́ẹ̀.
Ó di dandan o, a ó mẹ́rin ìjọba o. Mo ló di dandan o, a ó mẹ́rin ìjọba o. Ẹ̀wẹ̀ kú ẹ̀wẹ̀lẹ̀.
Adelé Adébíyì, Ó ti dèwọ̀ fún ọ látòní lọ láti máa jẹun ní ìta.
ẹ̀wẹ̀ kú o.
Adelé Adébíyì, ó ti dèwọ̀ fún ọ láti òní lọ láti máa mumi ní ìta ní gbàgede. Adelé Adébíyì, ó di èèwọ̀ fún ọ láti dé adé tí ìlẹ̀kẹ̀ rẹ̀ ó bojú rẹ̀. A gbọ́dọ̀ máa rí ojú rẹ̀ nígbà gbogbo. Adelé Adébíyì, ó ti di èèwọ̀ fún ọ láti yan ọ̀rẹ́ kọ́rẹ̀ẹ́. Adelé Adébíyì, ó di èèwọ̀ fún ọ láti máa pariwo níbikíbi. O tún gbọ́dọ̀ pariwo mọ́ nítorí ó ti di ẹni òòṣà, ó ti di ẹni ọlá. Adelé Adébíyì, ó di èèwọ̀ fún ọ láti yan olóyè míì yàtọ̀ sí àwọn olóyè tí ń bá bàbá rẹ̀ lò gbà bọ̀. Adelé Adébíyì, èèwọ̀ ìlú ibi tá a ti bí ọ jáde wá nítorí orí lọ fi rìn dé inú ìlú yìí kì í ṣe ẹsẹ̀. Adelé Adébíyì, ìlú tó ti wá ní èèwọ̀, àwọn àgbà wọn á ní báyìí láà ṣe ń lé wa, èèwọ̀ ni níbòmíì, èèwọ̀ ni ní ìlú tiwa ní àyín. Níta bá sì ti pè ní èèwọ̀, Adelé, èèwọ̀ ni. Adelé Adébíyì, ó ti di èèwọ̀ látòní lọ. Ọkùnrin kọkùnrin kan ò gbọdọ̀ bọ́ ní àjọṣepọ̀ mọ́, àyàfi bọ́ ọ bá kúrò nípò adelé lókù.
Oh, ah, kí ẹ tó jí mi ni mo ti mọ̀ wípé ẹ máa wá. Kí ẹ tó farahàn mi ni mo ti mọ̀ wípé ẹ máa yọjú. Kí lẹ fẹ́?
Ẹ̀tọ́ wa la wá béèrè lọ́wọ́ ẹ̀.
Ẹ̀tọ́ yín báwo? Èmi ò jẹ́ yín ní nǹkan kan. Èmi àti yín ò dá nǹkan kan pọ̀.
Ẹ̀jẹ̀ wa ò ṣe má sọ, bẹ́ẹ̀ ni àdéhùn wa ò ṣe má fi sílẹ̀.
Àdéhùn bíi ti báwo? Nígbà tí mi ò ra nǹkan kan lọ́wọ́ yín, báwo ni wọ́n á ṣe fẹ́ jẹ yín ní gbèsè? Ẹnì kankan ò kì í bí àkìtàn ní ọ̀rọ̀ ilẹ̀ dídà o. Àsùngbẹ̀sì ni olókun ń sun háhà. Ẹ wo, ẹ fi mí sílẹ̀ o. Ẹ máa bá ti yín lọ.
Jésù, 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 Jésù. Jésù, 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 Jésù,
Máa kú ni bọ́mọ oyè ni o. Àní bọ́mọ máa kú ni bọ́mọ oyè ni o. Ẹ mọ́ fòlòlò fọ́hùn. Orí adé lórí mi. Bó bá ti rí ni ẹ wí. Orí ọlá lórí mi. Láàrùn mi ní bàtàǹkè. Ó di dandan a ó mẹ́rin jọba. Bó bá ti rí iye o. Orí adé lórí mi. Ilé ọlá mọ̀ ní ọ̀nù. Àlóhùn.
Kábíyèsí o, kábíyèsí o, àgọ́ láàfin o.
Ẹ wo olúwawo, kí ló dé náà?
Ẹ́.
Kí ló dé tí àwọn ẹ̀mí àìrí, ẹ̀mí kémi fi ń dà mí láàmú láàfin? Mi ò lè sùn, mi ò lè wo, kí n má tí ì díjú ni. Kí ni èmi àti wọn papọ̀?
Ah, Adélé, ẹ má bínú pé a ò ṣàlàyé fún yín nípa àwọn òòṣà tẹ́jọ́ máa gbé papọ̀ láàfin, tẹ́jọ́ máa wà láàfin yìí.
Òòṣà? Ń gbọ́ Túnjí, òòṣà bí báwo?
Ah, yóò tó yé yín, yóò tó yé yín. Àmọ́ ju gbogbo rẹ̀ lọ, Adélé, àwọn tá à ń wí yìí, èmi ni wọ́n sọ fún yín.
Kí ni wọ́n bá mi sọ? Báwo ni èdè èmi àti wọ́n ṣe máa yéra wa? Mi ò gbọ́ nǹkan tí wọ́n ń sọ, àwọn náà gbọ́ nǹkan tèmi náà ń sọ. Ẹ wo gbogbo eléyìí tí wàá fẹ́ sú mi, bóyá kí n dáwọ́ adelé yín dúró níbi tí a wà yìí, nítorí mi mọ bí mo ṣe fẹ́ sin Ọlọ́run nínú ààfin yìí.
Àgbẹ̀dọ̀ Adélé, ẹ má bàa tún káwọ́ àkàrẹ̀ yẹn mọ́. Ìtẹ̀síwájú ń tiyín, ẹ gbọ́dọ̀ máa tẹ̀síwájú ni nínú àlàáfíà. Àmọ́ ó kù nìbọn ró. Ẹ wo, ẹ má bẹ̀rù mọ́, ẹ má sì ṣe ojo. Àwọn ètò kan wà tó yẹ ká ṣe fún yín. Ẹ ó fín fínfín, ẹ ó là lílá, ẹ ó jẹ jíjẹ, ẹ ó jẹ bíbọ̀. Ẹ wo, àtúnṣin ní àké lórí. Èyí ni kò fi ní máa mú ìbẹ̀rù wá nígbà gbogbo, nítorí pé àwọn àgbàfẹ́ wọ́n ní àìlọ́ba ká lójú.
Ọ̀rọ̀ tí pèsè jẹ́.
Bẹ́ẹ̀ni.
Báwo la ó ti fárí lẹ́yìn olórí? Àbí báwo lẹni mẹ́ta yóò ti dúró ní méjì méjì? Kàyéfì lọ̀rọ̀ yìí. Kàyéfì lọ̀rọ̀ yìí.
Ẹ Adélé, lẹ́yìn tá a ti fi àké sín gbẹ́rẹ́, ẹ wá rí àké tá a fi sín gbẹ́rẹ́ wọn, wọn ò tún gbọ́dọ̀ fi lagi mọ́ o. Ẹ yọ kúrò nínú ẹ̀wù rẹ̀, ẹ wàá fi pamọ́. Béèyàn ṣe rí nu, ìgbésẹ̀ tó wá kàn lèyí só ti yé. Àṣẹ ọ̀ká ní ń bẹ lẹ́nu ọ̀ká, torótoró ńlá bá ọ̀ká, torótoró ńlá bá ọ̀sà. Ṣèbẹ́ nìkan ní foró tiẹ̀ kájú ọ̀nà. Ìta wí lónìí, àṣẹ gùn, ó ti rí bẹ́ẹ̀, ó ti ṣẹ bẹ́ẹ̀. Ó yá, gbèjẹ lókù. Ó yá, ó yá, ó yá, là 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 là, da ẹnu kákáká. Ó yá, máa rọra, ẹ̀yin ayé ìbá o. Ó yá, ó dé ní. Ó yá, okùn méjì, ọ̀tún wá fà fòrò. Okùn kan. Kéèyàn tó lè dọkùn, iṣẹ́ ni ó ṣe débẹ̀. Ìgbésẹ̀ tó kàn báyìí, ètí rí nígbà tá a ké ò bá yín lẹ́rù, ṣé èyí ni ó tún wá bá yín lẹ́rù?
Ẹlẹ́wọ̀n ní jìgá, ẹyẹ ní gborí omi kígbe. Ẹ mú mara. A kì í wérí pọnmi ìsoko, a kì í bẹ̀rẹ̀ pọnmi ìṣòro. Ẹ̀yin ayé dọ̀wọ́ yín o. Ń bọ̀ o. Pẹ̀lẹ́pẹ̀lẹ́ pẹ̀lẹ́pẹ̀lẹ́. Ẹ kéèyàn tó di akọni, iṣẹ́ ló ṣe débẹ̀. Ayé ó máa dọ́wọ́ tìyín bò yín. Ọ̀wọ̀ ní ti gé ọwọ̀, ọ̀wọ̀ ní ti gé aládì. Àtàrúgúdú kò jọ mọ́. Èèjọ méjì ò fi làgbàlàgbà wọ̀sà. Àdífá fún ọmọ ọlọ́ra àwò lé. Ọmọ ajá parọ́ gọdọ létán. A kì í jẹ ahun ká jẹ igbá ahun. A kì í jẹ ọ̀rẹ́ ká jẹ ìpẹ́ ọ̀rẹ́. Ìgbésẹ̀ tó kàn báyìí, ẹ̀lẹ́, ó kù bẹ́ńbẹ́ní. A kì í jẹ̀gbín ká jẹ̀ karahun gbìn. Igi kì í tán nígbó ká wá fi igi ọwọ̀ dáná. Ẹ àdèlé, ìgbésẹ̀ tó kù báyìí, ẹ ti lálílá, ẹ ti sínsínsín, ẹ ti bọ̀ bíbọ̀, wá kù jíjẹ. Èyí gan-an ni wọ́n fi wá mọ̀ wípé akọni ni yín. Ẹ̀yin tó nílé ayé ó dọwọ́ yín o. Ẹ má jẹ́ ohun mi o. Ó yá, ojú tiyín ló gbọ́dọ̀ rí, tèmi ò gbọ́dọ̀ rí. Ẹ máa mú jẹ. Gbogbo ohun tó wà ńbẹ̀ pátá ẹ̀yin lẹ ní.
Gbogbo ẹ̀.
Bẹ́ẹ̀ ni, ẹ gbọ́dọ̀ parí rẹ̀. Àsìpàtàkó ni yèyé àgbẹ̀. Ọlátòrò gẹ́gẹ́ ló bí ọlátòrò mi ní. Ìjẹkújẹ ò gbọ́dọ̀ ṣe nàmùnàmù ní nǹkan. Ó yẹ máa wú tẹ̀lé mi. Ẹ fẹ̀lẹ̀ ṣe, ẹ fẹ̀lẹ̀ ṣe, pẹ̀lẹ́pẹ̀lẹ́. Eégún àgbà ní jó bẹ́ẹ̀. Ẹ̀lẹ́. Ó sára wájú bẹ́ẹ̀ wọ́n dára lé. Ẹ̀yin ayé, ẹ bá gbà o, torí awo dídẹrẹ́ ló bí agbómisun, agbómisun ló bí àtẹ̀pẹ́, àtẹ̀pẹ́ ló bí Odùduwà, Odùduwà ló bí ògbóni mẹ́fà, mẹ́ta jẹ́ ti olúwo, mẹ́ta jẹ́ ti àpènà, ọ̀kan yòókù jẹ́ ti ẹ̀yàmí òṣòròǹgà. Apanisaka ló bí lábàmálẹ̀, lábàmálẹ̀ ló bí fèrè òtòló, fèrè òtòló ló bí ilẹ̀ àdẹ̀mùdẹ̀mù, ilẹ̀ àdẹ̀mùdẹ̀mù ló bí àgbá.
Àgbà ń lọ bí ajómi sára. Ó yá, ẹ dúró báyìí. Ẹ gbé sí àyín. Ó yá, ẹ wá wúre sí. Ẹ wúre sí ní kankan ò gbọ́ nǹkan kan.
Ẹ bá gbà o.
Ẹ máa pẹ́ ẹ ti bá wọn rúbọ àrùfín.
A ti bá wọn rúbọ àrùfín.
Ẹ ti bá wọn ṣètùtù àrúdà.
A ti bá wọn ṣe ètùtù àrúdà.
Ẹ̀yin onílẹ̀.
Ẹ̀yin onílẹ̀.
Ẹ̀yin irúnmalẹ̀.
Ẹ̀yin irúnmọlẹ̀.
Ẹ̀yin aláṣekù.
Ẹ̀yin aláṣekù.
Ẹ gbẹbọ lọ́wọ́ mi o.
Ẹ gbẹbọ lọ́wọ́ mi o.
Ẹ jẹ́ kí ìlú yìí ó gbòòrò.
Ẹ jẹ́ kí ìlú yìí ó gbòòrò.
Ẹ jẹ́ kó tùbà kó tùṣẹ́ o.
Ẹ jẹ́ kó tùbà kó tùṣẹ́ o.
Ẹ̀wí ayé wí.
Ẹ̀wí ayé wí.
Ẹgbà ọ̀run sì ti gbà á.
Ẹgbà ọ̀run sì ti gbà á.
Ẹ̀yin ayé, ìta wí ló ní kí aró rọ̀ mọ́.
Àṣẹ.
Ìta wí ló ní ẹ jẹ́ kí aró rọ̀ mọ́.
Àṣẹ.
Torí àṣẹ túnitú fi túlé. Àṣẹ aláǹgẹ̀mọ ní fi ní orúkọ. Àṣẹ wàá wà ní tìrèké. Ọmọdé mọ́ṣẹ́ lọ́wọ́ àníkóṣẹ́. Àgbàlagbà mọ́ṣẹ́ lọ́wọ́ àníkóṣẹ́. Torótoró ńlá bá ọ̀ká. Torótoró là bá ọ̀sà. Ṣèbẹ́nìkan ní fọ́rọ̀ tiẹ̀ kájú ọ̀nà. Ọ̀rọ̀ tí kò ló balẹ̀ sọ ilẹ̀ ti gbọ́. Ẹ̀yin onílẹ̀, ìta bá ń sọ lónìí, ẹ gbọ́ kẹ́ gbà bẹ́ẹ̀. Ó yá, ẹ yí báyìí, ẹ ò gbọ́dọ̀ wọ ẹ̀yìn mọ́. Ó yá, eré tètè ní teku agége. Àti bá wọn rúbọ àrùfín. Àti bá wọn ṣe sùtù àrúdà. Igun ayé ti gbẹ́bọ lóde sàlú ayé. Àkàlàmọ̀gbó ti wá gbà lóde sàlú ọ̀run. Ẹ̀yin ìsìnkú ọ̀run gbogbo yín la pè. Ẹ wá bá wa túnlẹ̀ yìí ṣe.
Ẹ mọ̀ pé tìṣẹ̀ṣe báwo. Ẹ mọ̀ pé tìṣẹ̀ṣe báwo. Ẹni tí Ifá bá ti mú, ṣóun là ó fi jọba. Mi ò lè wá kú kan ò lè jóyè ilé bàbá rẹ̀. Ẹ mọ̀ pé ìṣẹ̀ṣe báwo.
Arábìnrin Sarah.
Arábìnrin Sarah.
Ẹ̀yin arábìnrin mi, ẹ káàbọ̀, ẹ pẹ̀lẹ́, ẹ kú ìrìn, ṣé dáadáa lẹ dé?
Arábìnrin Sarah.
Ó yà yín lẹ́nu àbí? Nǹkan tó di dandan fún mi láti ṣe ni.
Ó yà wá lẹ́nu. Ìgbà tí a gbìyànjú títí láti mọ ìrìn yín, ó ní àlùfáà ṣe gbé ìgbésẹ̀ tí wọ́n gbé yẹn.
Ó dáa. Ìwẹ̀ mímọ́ tí àlùfáà ní pé ká wá ṣe fún yín, òun náà la wá ṣe.
Ó ti yá, ẹ súnmọ́ mi.
Bàbá wa tí ń bẹ ní ọ̀run, kí á bọ̀wọ̀ forúkọ mímọ́ rẹ, kí ìjọba rẹ dé, ìfẹ́ tìrẹ ní ká ṣe ní ayé bí wọ́n ti ń ṣe ní ọ̀run. Fún wa lóúnjẹ òòjọ́ wa lónìí, dárí ẹ̀ṣẹ̀ wa jì wá bí a ti ń dárí ẹ̀ṣẹ̀ àwọn tó ṣẹ̀ wá. Má fà á sínú ìdánwò, gbà á lọ́wọ́ bìlísì, torí ìjọba ní tìrẹ, agbára ní tìrẹ, ògo ní tìrẹ, láéláé, àmín. Kí Olúwa kí ó wà pẹ̀lú ọmọ rẹ̀.
Kí ó sì wà pẹ̀lú ẹ̀mí rẹ̀.
Àmín. Ó dáa, àwa ti fẹ́ máa lọ. Ẹ ṣé gan ni.
Ẹ má tí ì lọ. Ó wù mí kẹ́ dúró tì mí fún ìgbà díẹ̀ sí i. Ẹ̀yin náà mọ̀ wípé mo nílò ẹ̀mí mímọ́, okun àti agbára Ọlọ́run ọba.
Kò burú, àmọ́ a ní láti fi tó àlùfáà létí.
Bẹ́yìn náà ti ṣe mọ̀ wípé àlùfáà gbọ́dọ̀ fi àṣẹ sí kí àwa tó lè dúró.
Àní kí ló ń bẹnu ọgbà náà o? Bọ́mọ máa kú ni bọ́mọ oyè ni o. Àní bọ́mọ máa kú ni bọ́mọ oyè ni o. Ẹ mọ́ fòlòlò fọ́hùn. Orí adé lórí mi. Bó bá ti rí ni ẹ wí. Orí ọlá lórí mi. Láàrùn mi ní bàtàǹkè. Ó di dandan a ó mẹ́rin jọba.
Arábìnrin Martha,
Bó bá ti rí iye o. Orí adé lórí mi.
arábìnrin Sájẹ́rì.
Ilé ọlá mọ̀ ní ọ̀nù o. Àlóhun tó ń dùn pẹ̀lú ogun o. Wọ́n gbẹ́ kòtò sílẹ̀, wọ́n tẹ́ nílé lórí. Wọ́n pé kálákọ̀rí ọmọ wá sùn lé o. Wọ́n sọra wọn dagbọ́n tí ń tani. Wọ́n sọra wọn dòdò tí ń gbé ní lọ o. Àfi kó rí ẹni ó kó níyọ o. Torí pógun ń bẹ ńlé ọ̀la o. Ẹ mọ́ pété pero láti fojú ọ̀la gbolẹ̀. Mo ní ẹ mọ́ pété pero láti balẹ̀ ọ̀la jẹ́ o. Torí pé bá ti bá máa rí
Ẹ káàárọ̀, ẹ ṣé mo dúpẹ́ o.
bẹ́ẹ̀ gangan la ó.
Ọlọ́run ni ó mọ ìgbà tí mo ti sun irú oorun àlàáfíà yìí gbẹ̀yìn. Ṣé ẹ mọ̀ wípé látìgbà tí mo ti dé ààfin, mi ò sùn, mi ò wo.
Ẹ pẹ̀lẹ́, arábìnrin Sarah.
Ó ń ṣe mí bí ẹni wípé kí ẹ wà pẹ̀lú mi ní ààfin pẹ́ pẹ́ pẹ́.
Kò ní lè ṣeé ṣe.
Ó kúkú yé èmi náà. Bó tiẹ̀ jẹ́ wípé ẹ ní lè dúró tì mí láàfin pẹ́. Ṣùgbọ́n oorun tí mo sùn yìí, oorun àlàáfíà ni. Ẹ ṣé gan o.
Arábìnrin Sarah, ó wù àwa náà káwa náà dúró tì yín. Àmọ́ ó ní iye ọjọ́ tí wọ́n ní ká fi wà pẹ̀lú yín. Tí ọjọ́ náà bá pé, a ó máa lọ.
A ó sì máa wá yọjú sí yín.
Lóòrèkóòrè.
Bí mo ṣe sọ tẹ́lẹ̀, ẹ ṣé gan mo dúpẹ́. Ṣùgbọ́n ẹ̀yin náà ẹ wá rẹjú díẹ̀ kí a tó lọ jẹun.
Àfi bí ìgbà tí n ò gbọ́ rí. Olóyè, ẹ má mà jẹ́ àwòrán.
Ẹ wò ó, máa di ẹ ló fẹ́ máa gbà. Bá a bá tètè mójútó, yóò gba pẹ́pẹ́yẹ, yóò gbòdìdí ẹ. Àfi ká tètè jẹ́ kí adelé mọ̀ pé bó ti jẹ́, bó ti jẹ́, bó ti jẹ́ rẹ̀.
Èèwọ̀ ńlá ni èyí ò bójúmu láàfin. Adelé kágà ètí rí ọ ní ìfura pínpín ni. Tí ẹ ò mọ̀ pé èèwọ̀ ń bẹ nínú ìlú yìí ni, àbẹ́pẹ́ ẹ̀ gbọ́ nínú ìtàn, àbẹ́ ìsọmọ ìlú yìí. Àwọn àlejò yín ẹ ti fi dá àwọn irúnmọlẹ̀ dúró iṣẹ́ tó yẹ wọn ó ṣe mọ́júmọ́ yìí. Ètí rí.
Ẹ má bínú, mi ò mọ̀ ni. Àwọn àlejò mi wá láti ibi tí mo ti wá ni.
Adelé, inú bíbí àwọn òfìṣẹ́ ràn. Ẹ̀dọ̀ funfun bẹ́ẹ̀ náà la àbẹ́ lọ́wọ́ ẹ̀. Ẹ wo ibi tọ́rọ̀ dé báyìí. Adelé, ẹ sọ fún àwọn àlejò yín kí wọ́n fi ààfin yìí lẹ̀ ní kíá mọ́sámọ́sá nígbóná burú.
Bẹ́ẹ̀ ni, bó ṣe jẹ́ lólóyè sọ fún yín yẹn.
Àti pé àyè ò sí fún yín láti fi ààfin yìí sílẹ̀ títí dìgbà táwa fi parí ohun táwa fẹ́ ṣe tán ní ìlú yìí.
Ẹ̀ẹ́, àyè ò sí fún mi.
Bẹ́ẹ̀ ni Adélé, kò sí àyè rárá láti fi ààfin sílẹ̀ láàrin ìṣẹ́jú kan. Ẹ wò ó, bóyá ò gbọ́ rí pé èèwọ̀ ń bẹ nínú ìlú yìí. Bó kété bá yọ nínú òwò, igbó ńláńlá ni tó ń forí lé. Arọ̀wá kan ìtún bojú wẹ̀yìn, ìtọ́ ìbalẹ̀ kó tún padà sí ẹnu mọ́. Àwọn àlejò yín yìí, a ò fẹ́ rí wọn ní ààfin yìí mọ́. Ní wàrà ṣèṣà ẹ kákákáká. Ẹrù ẹ̀wẹ̀ ẹ̀yin lẹ́rù ń hàn yín. Ó yá, ẹ tètè.
Ẹ má pẹ́ lọ kẹ́rù kẹ́ kó láàfin ó jẹ́.
Kábíyèsí, ẹ ò ní fura o. Pánsá ni ò ní fura níjọ́ ọjọ́ kìíní ló ìjà. Bẹ́ẹ̀ ni àjà ni ò fura ni àjà fi jìn. Bí onílé ò bá fura, irú wọn máa dẹrú ọlọ́ṣà ni. Ẹ bó ṣe yẹ kó rí nù.
Èyí
Ó ga o.
Ẹ ti ẹ̀ dúró náà. Níbo la wá fẹ́ ti rí ọkọ̀ dé ìlú Èkó?
Àbèrè ọ̀nà kì í ṣìnà. A máa béèrè náà ni. Ó ṣàní bá ṣe débí.
Kódà kò burú. Àmọ́ tí a bá wá délé ìjọsìn, a gbọ́dọ̀ ṣàlàyé gbogbo nǹkan tó ṣẹlẹ̀ fálùfà.
Dandan nìyẹn.
Ìyá òkà mi sọ wọ́n ní ìfi gbọ́ ó kú dànù.
Ìṣèlú rẹ bọ́ọ̀bì kan. Gbọ́dọ̀ yìí.
Wo bí jẹ́ sọ kankan fún Aládé, jẹ́ sọ kankan fún ọ, o ti ń gbọ́, ọ sì tún máa gbọ́, bọ́ bá sì tún gbọ́, ọ tún máa gbọ́. Wo bí ọ fọjọ́ ọlọ́jọ́ lọ bí ara mi o, ọ fọjọ́ ọlọ́jọ́ lọ o, ọ fọjọ́ ọlọ́jọ́. Èmi tọ́ba ti bí bàbá rẹ̀ dà, tó bí yàrá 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 pọ̀lọpọ̀lọ bàbá bàbá tó ti bí ọ lórí ilẹ̀.
Èmi wẹ́wẹ́ la, ó sì ọ.
Kò ní dá. Èmi tọ́ba bí ọ̀dà, tọ́ba bí ọ̀dà, tẹ́rí ọ lórí ilẹ̀ yìí. Wo tí ìbá dùn ọ pa, èmi kọjá èmi.
Àlóhun tó ń dùn pẹ̀lú ogun o. Wọ́n gbẹ́ kòtò sílẹ̀, wọ́n tẹ́ nílé lórí. Wọ́n gbé kálákọ̀rí ọmọ wá sùn lé o. Wọ́n sọra wọn dagbọ́n tí ń tani. Wọ́n sọra wọn dòdò tí ń gbé ní lọ. Àfi kó rí ẹni ó kó níyọ o. Torí pógun ń bẹ ńlé ọ̀la o. Ẹ mọ́ pété pèrò láti fojú ọ̀la gbolẹ̀. Mo ní ẹ mọ́ pété.
Ta ló ń fún arábìnrin yìí lóyún?
Láti balẹ̀ ọ̀la jẹ́ o.
Olúwa mi, màá ṣèwádìí lórí ẹ̀.
Torí pé bá ti
Mo fẹ́ mọ ẹni tó ń fún ọmọbìnrin yìí lóyún.
Bẹ́ẹ̀ gangan là ń rí. Ilé ayé yìí, ilé ogun, ogun ńlá ẹ jẹ́. Ṣùgbọ́n mo gbà pé ìpín la bá wáyé. Mo ní mo gbà pé àyànmọ́ ògbógun.
Olúwa mi.
Ṣàdédé ni mo bá là lọ́wọ́ mi.
Ṣé ó dẹ̀ dá ẹ lójú pé wọ́n máa ṣiṣẹ́ yẹn dáadáa?
Wọ́n á ṣe dáadáa. Kódà wọ́n á tó débi wá jábọ̀ fún mi.
Inú mi á dẹ̀ dùn. Mo ṣe. Ẹ̀yin méjèèjì, ẹ wá ń sọ ọ̀rọ̀ ilẹ̀ di gbọ́nmi sí omi ò tó. Ẹ sọ̀rọ̀ ilẹ̀ di bó o bá o pa, bó o bá o bù lẹ́sẹ̀. Ẹ̀yin ọ̀dọ́ pàtàkì nínú ìlú yìí, ẹ wá ń bára yín jà lórí ilẹ̀. Tí ò bá sífẹ̀ẹ́ láàárín ẹ̀yin méjèèjì, báwo ni ìlú yìí ṣe fẹ́ gbòòrò?
Nígbà tí ò sí ìrẹ́pọ̀, ìfìmọ̀ṣọ̀kan, báwo ni a ṣe fẹ́ gbé ìlú yìí ga ju bó ṣe wà yìí lọ? Ẹ̀yin náà ò ní fẹ́ kí ìlú kan wà lójú kan. Gẹ́gẹ́ bí adelé ìlú yìí, èmi á wá rí i dájú wípé ìrẹ́pọ̀, ìfẹ́, ìfìmọ̀ṣọ̀kan ó túbọ̀ gbòòrò sí nínú ìlú wa yìí ju tàtẹ̀yìnwá lọ. Ìdájọ́ mi lélẹ̀. Ẹnì kankan nínú yín ò gbọdọ̀ dórí ilẹ̀ yẹn mọ́ o.
Àṣẹ́gun.
Ẹ̀yin náà dẹ̀ mọ̀ wípé ìjọba ṣẹ̀ṣẹ̀ gbé owó ńlá kan fún wa ni. Orí ilẹ̀ yẹn la máa wá kọ́ ilé ìwé àkọ́bẹ̀rẹ̀ fún àwọn ọmọ wa sí. Ẹ wá gbọ́ mi o, ìkan kíkan nínú yín tó bá wá tàpá sí òfin mi, nǹkan tójú ẹ̀ bá ti rí ni kó fara mọ́ o.
Àwọn náà jẹ́ dán o. Ẹ ti gbọ́, orí ilẹ̀ yín la máa kọ́ iléèwé alákọ̀ọ́bẹ̀rẹ̀ tíjọba ní a kọ́ sí. Pé bá tún ní mi ẹ̀ tún jà lórí ẹ o, ìyún la fi kọ́ ilé ìwòsàn ọlọ́mọ kéékèèké. Ẹ ti gbọ́, ẹ ǹjẹ́ ẹ máa lọ, àbí kí ló kù tẹ́ tún dówò? Ẹ máa lọ, àbí ẹ máa lọ, ẹ wọ. Ọba ló kú làṣẹ, ọba kan kì í dábàá àṣẹ báyìí wá lọ́ba ń pa. Adélé o, adélé o.
Tó o bá gbé ìgbésẹ̀ kan sí i, màá fi ìbọn fọ́ orí ẹ̀ dànù. Ó yá mú. Ẹ yá mú kọjá.
Arábìnrin tó ń ṣe àárẹ̀ yẹn ńkọ́?
Mo ti gbé e lọ ilé ìwòsàn. Wọ́n dẹ̀ ti bẹ̀rẹ̀ ìtọ́jú tó péye lórí ẹ̀.
Orí ẹ̀ pé Túnjí. Kí lorúkọ ẹ?
Àkàndé lorúkọ mi, kábíyèsí.
Ṣé o ti níyàwó?
Bẹ́ẹ̀ ni, mo ti níyàwó. Kódà mo ti bímọ mẹ́ta.
O ti bímọ mẹ́ta. Kí ló wá dé tó ṣe wá ń fún arábìnrin tí ó ń ṣe àárẹ̀ yẹn lóyún ní gbogbo ìgbà? Àti wípé ọmọ mélòó ló ti bí fún ẹ?
Láti ìlú òdì kejì tí mo ti wá ni wọ́n ti ṣe àjò fún mi wípé kí n máa bá àwọn tó bá ní àrùn ọpọlọ, kí n máa bá wọn sùn lẹ́ẹ̀kan lóṣù, kí ọrọ̀ ajé mi kó lè bá máa lọ sókè sí. Ìdí nìyẹn tí mo fi wúrú wàyí, kábíyèsí.
Arákùnrin yìí ò yẹ láwùjọ. Ẹ rí i dájú wípé ẹ mú lọ sí gbàgede, ẹ mú káàkiri ìlú Tàládé kí wọ́n lè dá ojú ẹ̀ mọ̀. Kí ẹ tó mú dé ìlú ẹ̀ gangan, ẹ rí i dájú wípé ẹ fà lé àwọn agbófinró lọ́wọ́. Ẹ wá sọ fún wọn wípé èmi Adébíyì tìlú Tàládé pé màá sìn dé ẹ̀wọ̀n.
Kábíyèsí, ẹ dákun, kábíyèsí, ẹ dákun, ẹ dákun, kábíyèsí. Kábíyèsí, ẹ dákun, kábíyèsí, ẹ dákun, ẹ dákun, kábíyèsí.
Iná tí jó dórí kókó, báwo la ó ti ṣe yìí sí?
Kábíyèsí, ẹ dákun.
Irú kíni ká pè yí? Ó pé Jésù.
Kábíyèsí o, Olódùmarè ò ní jẹ́ kó bàjẹ́ o. Ìlú ò ní tú lórí yín o. Ìlú ó tòrò, ìlú ó tùbà, yóò tùṣẹ. Ó ti rí bẹ́ẹ̀, ó ti ṣẹ bẹ́ẹ̀. Kábíyèsí o. Ẹ̀ǹlẹ́ àsìkò ọ̀rìnrìn yìí. Ẹ rí i pé ń tí mẹ́yìn náà la. Ẹ ṣeun. Kábíyèsí, ká má fọ̀rọ̀ lẹ̀ sọ̀rọ̀. Iṣẹ́ tá a rán gúnugún ni pé kó jẹbọ. Ẹ̀rí iṣẹ́ tá a rán àkàlàmọ̀gbò ni pé kó jẹ òkú. Kábíyèsí, iṣẹ́ tí àwọn Ọ̀ọ̀ni ilẹ̀ rán yín sílùú mọ́júmọ́ yìí, ò ní mo ní kí n wá ṣèbéèrè lọ yìí.
Àwọn Ọ̀ọ̀ni ilẹ̀ ò rán mi níṣẹ́ kankan sí ìlú o.
Àgbẹ̀dọ̀. Kábíyèsí, ẹ má mà jẹ́ ká fi iná sórí òrùlé sùn. Ẹ wo, ṣe rí dùgbẹ̀dùgbẹ̀ tí ń fì lókè yìí, tó bá mọ̀ ìjábọ́, yóò mọ̀ kó bá ti lé toko nínú ìlú yìí.
Ah ah, Olúwawo, kí ló dé tí kòwé tí yín ò ṣe kí máa ń ké ẹ̀rọ̀, àfi kó máa kéle, kó máa kéle lójoojúmọ́? Nígbà tí àwọn Ọ̀ọ̀ni ilẹ̀ tí wọ́n ní iṣẹ́ tí wọ́n fẹ́ jẹ́ fún ìlú, kí ló dé tí wọ́n ṣe wá bá yín, tí wọ́n fi ń da èmi láàmú, tí wọ́n jẹ́ kí n sùn?
Kábíyèsí, ẹ̀rí iṣẹ́ tá a fi rán olúkálukú ọ̀tọ̀ọ̀tọ̀ ni. Iṣẹ́ tá a fi rán ẹ̀yin lèèyàn, ìta a fi rán èmi ọ̀tọ̀. Ẹ wo kábíyèsí, mo ní rán yín létí ni o. Ẹbọ kan ń bẹ tẹ́ gbé ní alẹ́ yìí sí gbàgede ọba o.
Olúwawo, kí ló dé náà? Mo ti gbẹ́bọ gbẹ́bọ gbẹ́bọ, ẹ̀yin ò ṣe bá mi gbé eléyìí, ṣebí fún àǹfààní ará ìlú ni.
Ah, kábíyèsí, èmi kọ́ ni wọ́n ó jẹ́ iṣẹ́ fún, ẹ̀yin ni, torí nígbà tí àwọn bàbá yín náà ń bẹ ní àpèrè, àwọn ni ẹ máa jíṣẹ́ fún, wọ́n wà rán wọn sí aráàlú, àwọn wà jíṣẹ́. Àbí ẹ gbọ́ òwe kan ni? Wọ́n ní èékánná ọwọ́ yí ọwọ́ la fún ọwọ́, èékánná ẹsẹ̀ yẹsẹ̀ la fún ẹsẹ̀, bùbọ́ àwòdì yí àwòdì ńlá fi fún àwòdì. Ẹ̀yin ló tọ́ sí.
Ó di dandan o, a ó mẹ́rin ìjọba o. Mo ló di dandan o, a ó mẹ́rin ìjọba o. Ẹ̀wẹ̀ kú ẹ̀wẹ̀lẹ̀.
Ẹ kú àgbà.
Ẹ̀wẹ̀ kú ẹ̀wẹ̀lẹ̀ o. Ẹ̀wẹ̀ kú o. Ẹ̀wẹ̀ kú ẹ̀wẹ̀lẹ̀ o. A ó mẹ́rin ìjọba. Ẹ̀wẹ̀ kú ẹ̀wẹ̀lẹ̀. Ẹ̀wẹ̀ kú ẹ̀wẹ̀lẹ̀. Yé o yé o. Ẹ̀wẹ̀ kú ẹ̀wẹ̀lẹ̀ o. Ẹ̀wẹ̀ kú.
Láyé alára, gbogbo ìlú ló lára.
Bẹ́ẹ̀ni.
Láyé ajérò, gbogbo ìlú ló rọ̀ lọ́rùn. Yẹ kí gbogbo wa rántí pé ọdún egúngún ti tó. Láti ìgbà tá a sì ti jáde lé àti ìṣọdún eégún ìlú yìí, àkọ́kọ́ ṣe wà rè bí ó ṣe dùn tí gbọ́ngbọ́n ò fi kàn sí. Òun lèmi tètè ní ká pera wa sákèésí iwájú adelé.
Ah, olóyè, kò sí rọ́ńbẹ́, ọdún ayọ̀ la ó jọ ṣe ní agbára Olódùmarè. Ẹ wo, àfi ká jẹ́ kí elégúngún ó bọ egúngún o, kólóró ó borò, kọlọ́ya ó bọya, káyé ó lè bá a gún. Ẹ wá rí àwọn egúngún, wọn wà jó wá sí ààfin lọ́dọ̀ kábíyèsí, àwọn àti kábíyèsí wọn ò lè jọ jó papọ̀, wọn ò jọ dunnú síra wọn papọ̀.
Ọ̀tún olúwawo, ẹ kú ohùn. Olúwawo, àfi bẹ́ẹ̀ kó rí nù mí. Ohun tí mo fẹ́ sọ gangan òun sọ síta yìí. Àmọ́ ọ̀tún, èmi wá ní láti fún kọ́ ní mo fẹ́ fi kún. Èyí tá a fi ń ṣe ọdún yẹn ní ìsàlẹ̀ lọ́hùn yẹn, àtògùn àtẹlẹ́gùn àtọwọlóṣà, kákó wọn wá sí tàjú tàdí ọba mi báyìí, kéegun wá fi ìjòyè adelé sí, káde náà fúnra rẹ̀ náà kó wá lùlù kẹrẹ̀. Torí bí mo ṣe ń fojú òye wò yìí àti bọ́ síbi ọ̀tún báyìí, àbí kí ni mo rí?
Adelé o.
Àbí ń dá a bọ̀ náà nù.
Ṣé Túnjí? Kò burú. Ṣé rí gbogbo nǹkan tí ẹ sọ? Òun ni mo gbọ́. Àmọ́ ẹ wá máa ṣe ìrànlọ́wọ́ kan fún èmi.
Tọ́.
Gbogbo nǹkan tí a bá máa lò fún ọdún eégún yìí pé kó lè ní adùn, kó ní arinrin ju tàtẹ̀yìnwá lọ. Ìyẹn bá mi kọ sí inú ìwé kí ẹ mú wá fún èmi.
Ló bá tán. Àbẹ́ẹ̀rí báyìí, ká máa jó ká máa yọ̀, òun lọ̀rọ̀ wa. Bò tẹ̀rí bí Adélé ní ká lọ kọ ogun tá a bá fẹ́ wá, gbogbo ẹ̀dùn yùngbàyùngbà.
N ò sọ fún yín pé ìgbà Adélé ìdùn pọ̀.
Àbí o, nígbà tí èyí ṣàwa la yàn, Ifá ló yàn fún wa, ó ti di dandan kó rí bẹ́ẹ̀. Ibi tó bá ti jẹ́ fáná fi ń yan ọba, ìrọ̀rùn ní máa ń bá dé báyìí.
Ẹ wo, ẹ wo, mo tún pé àkíyèsí kan ni o, ẹ bá gbàgbé ẹ odò tó rọ̀ tó yá lọ́wọ́ yẹn, ẹ mọ̀ kó bá nǹkan jẹ́ gan.
Ó sọ ọ̀pọ̀lọpọ̀ àwọn tó nílé di aláìnílé.
Àwa àrò àdílé wa ni kó tó bá akẹ́kọ̀ọ́ ìjọba fún eléyìí, àmọ́ kó tí ń ṣe o, àmọ́ òun jẹ́ kó sún wọn ni. Ìgbọ́n táwọn bá lè ṣe tójú ọdún ìbá tún bẹ̀rẹ̀, á tún lágbára gan-an. Ìyẹn àkíyèsí tí mo fi ń pè é sí o, àbí báwo ni olúwa?
Ẹ rí ntí ojú tèmi tún fi wo nǹkan tún yàtọ̀ sí ètẹ́yìn tó ń fi wò ó. Ẹ rí nínú ìlú yìí, àwọn kan ìtàkùtà ní à ń talẹ̀ wa nínú ìlú yìí kí kábíyèsí ó bá a fi kún.
Kó tiẹ̀ tó dogun, kó tó di wàhálà.
Kó tó dogun, kó tó dọdẹ o, àní rógun ìlú yìí o.
Ó ń bọ̀, ń bọ̀, àwọn làǹdẹ̀.
Ẹ wò ó, ẹ wá sọ fún gbogbo àwọn tí ó ń ta ilẹ̀ nínú ìlú yìí, ẹ wá bá mi ránṣẹ́ sí gbogbo wọn ní pé wọn ò gbọ́dọ̀ ta ilẹ̀ fún odidi ọdún kan. Ẹnikẹ́ni tó bá wá lòdì sí òfin mi, ó máa fi ṣòkòtò péńpé roko ọba, nítorí pé èmi fúnra mi mo máa lọ síbẹ̀, mo máa lọ bá wọn sọ.
Ló bá tán.
Àbẹ́ ẹ̀rí Adélé ta ni.
Àbí?
N táwa bá gbé lọ́kàn wa tó ń pè pòpòpòpòpò, bó bá ti di dé báyìí, wọ́n bá wa bójútù sí i.
Àbí?
Ẹ kò yẹ kó má rí bẹ́ẹ̀. Ìlú tó bá ti jẹ́ fáníyàn fún wọn tán sì ń tẹ̀ lọ́rọ̀ Ọ̀fà bí ó ti máa rí ni.
Kì í ṣe pé àwọn olóyè la.
Tí kì í ṣe pé àwọn olóyè àbó àwọn ká gbàgbọ́ owó lọ́wọ́ tọ̀tún, ká gbowó lọ́wọ́ tòsì. Ìbò ṣe jẹ́rìí ẹ Adélé kó àjẹpẹ́ àbẹ́ àdé òde àbáyé.
Ọ̀tún ẹ̀.
Adélé o, kábíyèsí.
Ó di dandan o, a ó mẹ́rin ìjọba o. Mo ló di dandan o, a ó mẹ́rin ìjọba o. Ẹ̀wẹ̀ kú ẹ̀wẹ̀lẹ̀, ẹ̀wẹ̀ kú ẹ̀wẹ̀lẹ̀ o, ẹ̀wẹ̀ kú o, ẹ̀wẹ̀ kú ẹ̀wẹ̀lẹ̀ o, a ó mẹ́rin ìjọba. Ẹ̀wẹ̀ kú ẹ̀wẹ̀lẹ̀, ẹ̀wẹ̀ kú ẹ̀wẹ̀lẹ̀, yé o yé o, ẹ̀wẹ̀ kú ẹ̀wẹ̀lẹ̀ o, ẹ̀wẹ̀ kú o, ẹ̀wẹ̀ kú ẹ̀wẹ̀lẹ̀ o. Mo ní a ó mẹ́rin ìjọba o. Kí ló ń bẹ́nu ọgbà náà o? Àní kí ló ń bẹ́nu ọgbà náà o? Bọ́mọ máa kú ni bọ́mọ oyè ni o. Àní bọ́mọ máa kú ni bọ́mọ oyè ni o. Ẹ mọ́ fòlòlò fọ́hùn. Orí adé lórí mi. Bó bá ti rí ni ẹ wí. Orí ọlá lórí mi. Láàárọ̀ mi ní bàtàǹkè. Ó di dandan a ó mẹ́rin ìjọba. Bó bá ti rí iye o. Orí adé lórí mi. Ilé ọlá mọ̀ ní ọ̀nù.
Adélé, èwo lè tẹ́ ẹ kóra yín sí lónìí tá à ń sọdún eégún?
Wọ́n gbẹ́ kòtò sílẹ̀, wọ́n tẹ́ni lé lórí.
Ẹ wo àwọn ará ọ̀run ń bẹ ń ta,
Wọ́n gbé kálákọ̀rí ọmọ wá sùn.
wọ́n ń retí ìwúre yín tó yẹ kẹ́ ẹ wú fún wọn.
Wọ́n sọra wọn dagbọ́n tí ń tani.
Wọ́n ń bẹ níta, ẹ tẹ̀lé mi.
Wọ́n sọra wọn dòdò tí ń gbé ní lọ.
Olúwa wo?
Mo jẹ́.
Èmi ò lè sin Olúwa pẹ̀lú mámọ́nì. Gbogbo nǹkan tó bá yẹ kí n ṣe, ẹ̀yin ẹ lọ ṣe. Gbogbo nǹkan tó bá yẹ kí ìlú ṣe, ẹ̀yin ẹ lọ ṣe.
Láti fojú ọ̀la gbolẹ̀, mo ní ẹ má pète pèrò.
Ẹ ẹ ẹ ẹ. Adé ìṣẹ̀ǹbáyé rèé láti yẹ ọdún yìí tá a ti wá adé ìṣẹ̀ǹbáyé tì nínú ìlú wa yìí. Adélé, adé ìṣẹ̀ǹbáyé rèé.
Olódùmarè, àdúpẹ́. Àdèlé, ìgbà rẹ̀ ó tura.
Ó di dandan o, a ó mẹ́rin ìjọba o. Mo ló di dandan o, a ó.